Lọ́kọ́ lọ́jọ́ ìbí wa. Adéyẹmí mi fásitì tó sọ kòun lé lọ́dún. Ìgbà tó tẹ́ bá lọ ọdún kan ní ajẹ́. Ọ̀mà lówó lodò Abíọ́dún máa pẹ́ láyé.
Ó tún ti yá àfẹ́ lọ́kọ́ lọ́jọ́ ìbí wa. Adéyẹmí mi fásitì sọ̀kò lé lọ́dún. Ìgbádùn tẹ́ bá lò ọdún kan ní ajẹ́. Ọ̀pá lówó ló gbà bí ọdún máa pẹ́ láyé.
Mo tún ti dé ọlọ́run mi bí mo ṣe ń dé. Àpò fẹ́lẹ́ tọ́ra olórin làwọn ayé ń fẹ́. Ọpẹ́ fọlọ́run mi ò tó fi mí hàn fáráyé. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ lọ́hùn má ṣe jòun mi ó wá. Báyé ṣe ń gbádùn mi ò kàn máa gbádùn mi lọ. Orin mi tágbọ́ sẹ́yìn táwọn àyè kan sára. Wo kékeré nìyẹn ò kò ní sí tún pọ̀ tí máa kọ. Ilé ọlọ́jọ́ ìbí ilé Adéyẹmí yá. Lónìí ọjọ́ 11 nínú oṣù kẹjọ. Kálọ̀ kí bá ṣì ọmọ màlè jẹ́jẹ́. Wo kálọ̀ kí bá ṣì ọmọ màlè jẹ́jẹ́. Kádẹ tún ṣàdúrà kọ́ lọ́jọ́ ìbí ó pẹ́.
Ó tún ti yá àfẹ́ lọ́kọ́ lọ́jọ́ ìbí wa. Adéyẹmí mi fásitì sọ̀kò lé lọ́dún. Ìgbádùn tẹ́ bá lò ọdún kan ní ajẹ́. Ọ̀pá lówó ló gbà bí ọdún máa pẹ́ láyé.
Ṣẹ́rílẹ̀ tí wọ́n ti jọ lọ́jọ́ ìbí wa. Ilé Adéyẹmí ọlọ́dẹ òun lámọ́là. Ilé mímọ́ sani èyí tí ò rújú. Bàbá lówó lòdì tó ń jẹ̀ ṣùnú sí. Ẹni ọlọ́run tó kọ nínú ìbádà. Àwọn sá ló dájọ́ táwọn tó ní kó. Bẹ́ẹ̀ ò rí gbogbo ẹ̀ ẹ̀wò màlì jẹ́jẹ́. Ìráyé sáwọn pọ̀ lọ́lọ́run mi bá wí pé àwọn ọmọ tó bí o ẹni ẹ̀sà ni á jẹ́. Ẹni ẹ̀sà náà ló lè bímọ ẹ̀sà láàyè. Alájà Fálílàtú ẹ kú oríire. Oúnjẹ ọmọ ní ìkorò lẹ́nu rẹ̀ láéláé. Aya àdìbùlà ìmàlìmù jẹ́jẹ́. Àwọn ọmọ tẹ́ẹ̀bì odòrí Abíọ́dún. Ẹ ó máa gba lẹ́tà ayọ̀ lórí gbogbo wọn ní. Ọlọ́jọ́ ìbí òní ò bá ṣì tàbí ọdún wo. Civil defence officer tí ò ní ìbàjẹ́ fún. Ẹ ò ní fèyí sópin o, ẹ máa ṣàmọ́dún. Ìgbà tó tẹ́ bá lo ọdún kan ní ajẹ́.
Ó tún ti yá àfẹ́ lọ́kọ́ lọ́jọ́ ìbí wa. Adéyẹmí mi fásitì sọ̀kò lé lọ́dún. Ìgbádùn tẹ́ bá lò ọdún kan ní ajẹ́. Ọ̀pá lówó ló gbà bí ọdún máa pẹ́ láyé.
Ó yá Allahumma rabbana àtọ̀rọ̀ fọlọ́jọ́ ìbí.
Àtìná fi dunya hasanatan
wa fil akhirati hasanatan
wa qina
azabannar. Ó yá ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bó ṣe ń dùn fọlọ́jọ́ ìbí o, títí ayé ni yóò máa dùn.
Lọ́lá Nàbí Muhammad o.
Mo ṣetán mo fẹ́ kí ẹ ọlọ́jọ́ ìbí òní bá ṣe. Àkófẹ́ mo mórí kí ẹ gbọ́ mi dáadáa. Abíọ́dún mi bá ṣì tí ó aláyè ní ẹ̀. Ọmọ iṣẹ́ owó lórí kíkẹ́ ń jẹ́ nílé yìí. Ọmọ ìlọ́ba lọ́rọ̀. Ẹ̀yin lẹ kó mọ̀ lè wọ̀lú. Ọmọ alárùbá, ọmọ àríkẹ́ òdùnnú, ọmọ alówó olódù bá ṣì tàbí ọdún. Bó ṣe ń dùn fọlọ́jọ́ ìbí o, títí ayé ni ó máa dùn.
Lọ́lá Nàbí Muhammad o.
Malam yaskuru náà sọ lam yaskuru la. Ẹni tọ́mọ èèyàn bá ṣe lóore tí ò wá dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ kò lè dúpẹ́ fún wájú lókè owó bá wa. Èyí ni mo fi ń dúpẹ́ fáwọn òbí mi méjèèjì ó pẹ́ ṣe. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin fàmílì mi pátápátá. Obìnrin rere ìyálùgbé náà ní tó bẹ̀ l'Àbújá. Ẹ máa kó àjò tí mi ẹ ṣe ń gan. Ẹ bá ń káwọn twins mi àwọn èjì rẹ̀. Ìmọ̀ ń kú àjò olówó orí mi ọmọdé yẹmi. Founder Alẹ́ bíbí àná mi tó bẹ̀ l'Àbújá. Ẹ ṣe kú àjò tí mi lọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run wá san ilẹ̀ ẹ̀san rẹ̀ o. Ìjà yìí Muhammadu ọmọ Amina. Mo kí Big Daddy o, Kọ́ládé Yẹmí. Engine room náà ní ẹ ṣe ń gan. Mi ò lè gbàgbé yín gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin fans mi tẹ́kí mi fún tọ́jọ́ ìbí mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run á dúró tì yín o. Lọ́la mọ́kàmọ́ jìnnà ọlọ́jọ́ ìbí dúpẹ́. Àní bó ṣe ń dùn fọlọ́jọ́ ìbí o, títí.
Tí ayé mi yóò máa dùn
lọ́la nàbí Muhammad.